ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي ومن يضلل فلن تجد له وليا مرشدا. ثم الصلاة والسلام التامان الأكملان على حبيبنا محمد بن عبد الله وعلى آله وأصحابه وكل من سار على نهجه إلى يوم الدين. Adú ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ, Ọlọ́run tí ń ṣoore ẹ̀ fún gbogbo ẹrú rẹ̀ pátá tó dá yányán, àti èyí tó gbà fún àti èyí tí ó gbà fún, Ọlọ́run ọba náà la kí. Ọlọ́run tí ó wá ṣe wá ní mùsùlùmí tí ó mọ rírì oore pọ́lọ́run là á máa dú ọpẹ́ fún, Ọlọ́run ọba náà la kí. Àwọn àbí Ọlọ́run gbogbo oore tọ́lọ́run ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa, Ọlọ́run mọ́sá bá wa ṣàlékún rẹ̀. Adarí gbogbo ohun tí ń jẹ́ àforíjì wa tá a mọ̀ tọrọ lọ́dọ̀ ọba dẹ́dà sí ọba tí ó dá ẹnì kọ̀ọ̀kan wa níbi àṣìṣe wa, àmọ̀ṣe wa, Ọlọ́run bá wa yáfi ẹnì kọ̀ọ̀kan wa o. Bí tá a kù sí, Ọlọ́run kó ṣàforíjì wa. Èyí tó jẹ́ àwọn gbàǹkọ̀gbìn nínú ẹ̀ṣẹ̀ tó jẹ́ tútú bá náà ní máa gbé ẹ̀mí bẹ́ẹ̀, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún wa tá a fi lè rí ṣe níwájú Ọlọ́run tọ́lọ́run sì gbà ní ìbádà fún wa. Àwọn tọrọ gbogbo tí ń jẹ́ bùkátà ayé wa, èyí tí ń bà wá lẹ́rùn, èyí tó tóbi ni, èyí tó kéré ni, tí ò sẹ́dá kan tó lè bá ní gbọ́ tàtàyọ Ọlọ́run bá ọba àlá. Ọlọ́run bá bí bùkátà wa o. Bùkátà tí máa dẹ́rùn bá yàn, tí máa dàbí pàṣírí fẹ́ tú, tó sì yọba yìí náà ni máa bò tí ìjẹ́ ó tú àkí Ọlọ́run. Ọlọ́run bá wa gbọ́ bùkátà yìí, kò fi wá láyà balẹ̀, kò fi wá lọ́kàn balẹ̀. Àwa tọrọ mọ̀nà tí ó péye lọ́dọ̀ Ọlọ́run bá ọba Allah tí máa fẹ́ dá mọ̀nà, tó jẹ́ ní tó bá fi mọ̀nà náà ni ó máa mọ̀nà. Ọba Ọlọ́run onífẹ̀dá kan mọ̀nà, ìgbà àfọ́ ọba àpẹẹrẹ àwọn jọ kí wọ́n láwọn fẹ́ fi mọ̀nà kò lè mọ̀nà láyé. Àbíyèsí Ọlọ́run, gbogbo ẹ̀dá tó ti mọ̀nà, Ọlọ́run bá wọn ṣàlékún ìmọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn tí wọ́n sì sí lórí ìlànà tí wọ́n rò pé àbáwọn ń bẹ lórí òótọ́ náà ni, Ọlọ́run wọ́n bá wa ṣamọ̀nà wọn, bá wa lákèésí wọn. Àwọn Ọlọ́run ní ìṣọ́ nípa ohun tí ń yẹ aburú. Ọmọ Ibn Adam ni, àlìjẹ̀nú ni, atẹ́gùn ni, ẹranko ni, àwọn ẹ̀dá tójú wa tó àti tí ojú wa ò tó, Ọlọ́run mọ́sá yín olùṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọmọ wa lọ́ba bò ọba àṣọ, Ọlọ́run mọ́ fi wá nílẹ̀ fún yà jẹ́ o. Àwa ti ara ilé ìtọrọ àlékún ìkẹ́, àlékún ìkẹ́ tí ó pọ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń tá a fi ṣẹ́rán. Kò sí ohun tá a lè ṣe fún Ànábì tí ó dàbí ẹ̀kọ́ tọ́lọ́ ń kó wa, ohun tọ́lọ́ ń tọrọ lọ́dọ̀ wa. Tẹ́ fi máa di pé ẹ fẹ́ múre fún Ànábì o, ẹ máa tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún Ọlọ́run ọba Allah tó pàṣẹ.
Gbogbo ìta bá ń ṣe yìí náà ní lálékún ìkẹ́, lálékún ìgẹ̀ dáńtọ̀rọ̀ rẹ̀ fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa mú un bá tó wọn àtàwọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa náà ni Ọlọ́run bá wa ṣe gbogbo wọn lẹ́ni ìkẹ́. Ṣe àdórí gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa, àwọn ọ̀gá ẹnì kọ̀ọ̀kan wa, àwọn olólùfẹ́ wa tí wọ́n ti ra kìyàmà, àmọ́ oríṣiríṣi tí wọ́n ń bẹ bẹ́ẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Sheikh almarhum biiznillah, bàbá wa Shitu Thani, Ọlọ́run bá wa fọ̀run kẹ́ wọn. Àwọn náà ni wọ́n jẹ́ olótùn olùdánilẹ́kẹ́ Markaz Ta'lim al-Arabi al-Islami ní gbogbo àyí náà àti ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn lọ́lọ́kan jọ̀kan tí wọ́n lọ bu ìmọ̀ níbẹ̀ tí wọ́n mú láyé kọ̀ọ̀kan tí wọ́n fún un ká. Bàbá yóò sí láyé mọ́, Ọlọ́run bá wa jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Látòrí wọn fi kan bàbá wa tí wọ́n jẹ́ àrólé lẹ́yìn wọn, Fadilati Sheikh Ahmed Al-Fatih Shitu Thani, Ọlọ́run bá wa kẹ́ wọn. Àwọn bàbá wa Fadilati Sheikh Ahmed Al-Fatih Elégbèdé, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ìkárí gbogbo àwọn òkú náà pátá, láwọn afá, láwọn ṣàyí, àwọn àyímà tí wọ́n ti lọ, àwọn dùn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, àwọn talamid náà ni Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn. Ìyá dórí àwọn bàbá wa alọ́mọlẹ̀ gbàgbé, àwọn bàbá wa Sefu Zakari kọ́ṣe, Ọlọ́run bá wa ṣe kún sinmi fún wọn, kó ṣe sàárè wọn lábàtà àlìjánná. Látòrí wọn fi kárí gbogbo àwọn òkú ìdílé wọn láwọn mùsùlùmí ńbẹ tí wọ́n ti lọ, Ọlọ́run mọ̀ wọn, ó mọ iye wọn, ṣe wọ́n lẹ́ni ìkẹ́, kó ṣe wọ́n lẹ́ni ìgẹ̀, kó bá wa yáfi wọn. Ńgbà wọn lọ, wọn fi wọ́n lẹ̀ fún àwọn ẹnìkan tí wọ́n jẹ́ àwọn ẹni Ọlọ́run, àwọn àrólé Ọlọ́run, àwọn àrólé àwọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní orílẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Fadilati Sheikh Dr. Abdulhamid Shitu Thani, bàbá mudiru ní Markaz ní Sakete, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀, ìgbàyàrí sìkì tọ́lọ́run ṣe, Ọlọ́run bá wa ṣe àlékún rẹ̀ fún yín. Ọlọ́run gbogbo wàhálà yín látàrí ẹ̀sìn Islam, Ọlọ́run jẹ́ bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmà, tọmọtọmọ, tẹbítẹbí, taratara, Ọlọ́run ṣá ṣe bẹ́ẹ̀ fún yín lóore. Àwa kí àwọn mushrifu wa àgbà tí wọ́n ń darí iléeṣẹ́ wa ní Sunna TV tàǹbẹ̀ yìí, ọdún ni wọ́n, kò sẹ́nìkan tí ó mọ̀ wọ́n. Àwọn baba Fadilati Sheikh Dr. Abdulrahim Shitu Thani hafidhahullah wa ra'ah, Ọlọ́run bá wa kún yín bàbá, Ọlọ́run bá wa pẹ̀lú yín, àlékún ìmọ̀, àlékún òye, àlékún àlàáfíà, àlékún arísìkí, Ọlọ́run bá wa yọ̀ǹda rẹ̀ fún yín, tọmọtọmọ, tẹbítẹbí, taratara. Kọ́lọ́run wọn jẹ́ kí irun yín pọ̀ láwùjọ tí ń gbogbo ẹ̀sìn Islam ga, Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀ fún yín lóore. Àfi fi kí gbogbo àwọn mashayikh tí wọ́n ń jẹ́ṣẹ́ Ọlọ́run láyé kọ̀ọ̀kan ní Sunna TV yìí ni, nílé kéwú kọ̀ọ̀kan ni, nínú ìlú kọ̀ọ̀kan ni, láàrin àwọn jàmáà ni, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa pẹ̀lú yín. Àwa kí wọ́n ní àwọn tí wọ́n jẹ́ àwọn tí Ọlọ́run wọn ipe ẹ máa náwó yìí, mo ń bẹ pẹ̀lú yín lọ́sàn-án lóru, ẹ máa gbé kalimatullahi hiya al-ulya, ẹ máa gbéga kẹ́sì máa gbé sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ máa fòkà sórílẹ̀ náà làwọn ọmọ bàbá wa Sefu Zakari kọ́ṣe bẹ̀rẹ̀ látòrí àwọn ọlọ́lá wa Fadilat Alhaj Abdulrazak Sefu, bàbá Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wa lákèsí yín, Ọlọ́run bá wa ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni àdúrà ní ní kọ̀kọ̀, ní àdúrà ní níta gbangba. Gbogbo ìtẹ́ ń ṣe yìí, a kò ní jẹ́ ṣe tí láyé, ẹ ní ṣe tí láyé, ní ṣe tí lálkìyàmà, ẹ bá níbi tó ti lè rí láyé àti ní gbangba kìyàmà. Látòrí yín ìkárí àwọn àbúrò lẹ́yìn Alhaji Yakub ni, Alhaji Musa ni, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ọba o, má ṣe yín lọ́tọ̀ ara yín o, má ṣe yín lọ́mọ ọba kan o. Ìfẹ́ tí ń bẹ láàrin yín tẹ́ fi dúró ti Ọlọ́run, tẹ́ fi dúró tẹ̀sìn Islam, Ọlọ́run ọba o, ìfẹ́ ni Ọlọ́run jẹ́ ẹ̀bà kalẹ̀. Ọlọ́run tí ń bọ̀yàn lárísìkì, tí máa ń lékun àrísìkì fún gbogbo ẹni tó bá dúró tì, Ọlọ́run bá wa lékun rẹ̀ yín, bá wa lékun ọlá yín, bá wa lékun karama yín, kó wá fi àlìjánnà Alfirdaus kó fi san yín lẹ́san níkẹyìn tẹ́ ẹ ti bá ti lu ayé títí títí tẹ́ gbéṣẹ́ ètò ẹ̀ tó fi há wọn mọ́ lọ́wọ́. Látòrí yín fi adórí gbogbo àwọn tí wọ́n ń darí wa lórí ilé iṣẹ́ Sunna TV tí wọ́n ń gbé wa sínú afẹ́fẹ́, ẹni àdúrà làwọn náà, àgbọ̀dọ̀ mọ́ kí wọn. Ọ̀kan nínú iṣẹ́ Ọlọ́run náà lèyí táwọn náà gbé lọ́wọ́ tí wọ́n ń ṣe yìí. Ọlọ́run gbogbo wa ó yá bá níbi tó ti lérè láyé àti ní gbangba kìyàmá. Gbogbo ìyá wa, yín bàbá wa lẹ́lìbáríkà tí ẹ wá dúró ti Sunna TV tẹ́ ń gbọ́ ní gbogbo gbà, ẹ̀ ń gbàdánilẹ́kọ̀ọ́ ń bẹ̀, ẹ̀ ń gbọ́rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀, àwọn nǹkan òye, àwọn nǹkan wòsàn, àwọn nǹkan ìmọ̀ tẹ́nì kọ̀ọ̀kan wá ń gbà ń bẹ̀, Ọlọ́run yóò wúlò fún wa láyé, kó wúlò fún wa ní gbangba kìyàmá. Ìjẹ́ ẹ̀mú tiwa náà Ọlọ́run jẹ́ ònira, wàhálà wa láyé Ọlọ́run jẹ́ òjẹ́ sásán. Ìsìlámù yìí kọ́lọ́run ṣe ní rọrùn fún wa tọmọtọmọ, tẹbítẹbí, taratara, káwá bá níbi tó ti lérè láyé àti ní kìyàmá.
Akíra wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àkíyèsí tí a lè pera wa sí lónìí, gbogbo ẹ̀yin bàbá wa, ìyá wa, àti ń bẹnu ayé, a sì mọ̀ ṣayé yìí náà ni. Bọ́lọ́run ti ṣe dá wa sínú ayé, ó yé Ọlọ́run. Ẹ ṣe wa náà la dára wa, Ọlọ́run ló dá wa. Ń bá ó sì ti dá wa ni ètò ìgbésí ayé wa, Ọlọ́run ní bẹ. Àádáadáa wa, Ọlọ́run ní bẹ. Mo fẹ́ dàgbà, mo fẹ́ dọ̀tun, mo fẹ́ dòsì, mo fẹ́ dínkòkò bàbá ìṣàsùn yìí náà ni, ọwọ́ Ọlọ́run yìí náà ní bẹ. Ò lè kọjá ohun tọ́lọ́run kálá kalẹ̀ fẹ́ kọ̀ọ̀kan wa. A mọ̀ ké ni, a mọ̀ bẹ́ẹ̀ ni. Àti wá bí àwọn ọmọ sínú ayé. Gbogbo wa tá sí ń bẹ láyé yìí náà kọ́ lọ́lọ́run kó àrísìkí tì. Bàbá wọnú ayé tá ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn tí wọ́n jẹ́ mẹ̀kúnnù ń bẹ ní tálákà wọ́n pọ̀ ju àwọn tí wọ́n lówó lọ nínú ayé. Ṣé ń gbà wá ò tí ní náà nísìnyí, tó ò tí ní àwọn mílíọ̀nù tó kà nínú kọ́ńtì ẹni àbáwọn mílíọ̀nù ò ní ṣayé, ó ṣayé, ó ṣayé tọmọtọmọ, ó ṣayé tẹbítẹbí. Lẹ́sìn Islam akíyàn bàbá tí wọ́n gbé tó ìkalẹ̀ kẹ́yìn mọ̀ rora rẹ̀ pin kó sì má bànújẹ́. Najahu tarbiya ma'al fakr. Báwo la lè tó àwọn ọmọ wa gbà pẹ̀lú pé kò sí owó lọ́wọ́ wa tó? Almanhaj wal awamil, ọ̀nà wo ni wọ́n là kalẹ̀, àwọn nǹkan wọn la lè mú ṣe, tá a lè múlò, tá a fi rí àwọn ọmọ yìí tọ́. Tá a bá wọnú ayé lónìí, gbogbo àwọn tí wọ́n jẹ́ ọlọ́lá ọlọ́lá táwọn wo ni, tí wọ́n jó lówó, tí wọ́n jó nípò gíga gíga gíga, ẹ ṣèwádìí wọn. Bàbá wọn, bàbá bàbá wọn, wọ́n lè má ní nǹkan kan lówó, tálákà ni wọ́n, mẹ̀kúnnù ni wọ́n. Wọ́n jìyà sọ́fà fi débẹ̀ ni. Àwọn ló wá ní nísìnyí làwọn ọmọ tí wọ́n bí lè máa sọ pé ọmọ olówó làwọn. Àmọ́ pọ̀lọpọ̀ wọn tá a bá wọ 90% wọn, inú iṣẹ́ yìí náà ni wọ́n ti tọ́ wọn, ni wọ́n fi di ọmọ tí ń dé ipò gíga lónìí, ni wọ́n fi di ọmọ tẹ́ ayé ń nàgà wò lónìí, ni wọ́n fi di ọlọ́lá lónìí, ni wọ́n fi di olówó lónìí. Tí wọ́n bá wá rò pé àmìgbà tí bàbá ti tòun náà ti ní owó rẹpẹtẹ, òun ò ní ṣayé láà, ẹ̀sìn Islam ni rárá. Àwọn ẹ̀kọ́ wà pẹ̀lú bí ó ṣe tó lọ́wọ́ wa yìí náà, tá a bá kọ́ àwọn ọmọ wa, wọ́n yege, wọ́n yàn, wọ́n sì yanjú. Káwa fi arísìkí ńlẹ̀ ní fọlọ́hún. Ẹ wọ́n lọ́wọ́n bá Allah ó sọ̀rọ̀ púpọ̀ nínú al-Qur'an al-Karim. Ba'da a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ní walanabluwannakum bishay'in minal khawfi wal-ju' ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. Àdámọ́ ayé fún gbogbo ẹni tó bá gbọ́ Ọlọ́run gbọ́, ẹ gbọ́, ó gbọ́dọ̀ mọ̀ pé tabi'atul hayat, bẹ́ẹ̀ bá ti ń bẹ láyé, Ọlọ́run ó dán wò, Ọlọ́run ní mọ̀ dán yín wò. Àdánwò wà pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Lára àdánwò tí Ọlọ́run lóun fi máa dán wa wò ń gbà míì, minal khawf, Ọlọ́run lè máa ṣẹ́rùn bà wá. A lè rí nǹkan míì kó já wa láyà gbà lójijì. Bẹ́ẹ̀ yóò bá múra, ó lè tibẹ̀ kọjá sálkìyàmá. Bẹ́ẹ̀ yóò bá múra, àlàáfíà lè pín méjì, ó lè lọ, apá kan lè lọ ńbẹ̀. Bẹ́ẹ̀ yóò bá múra, ó lè dibi pé ó lè dákú ńbẹ̀. Tí ó sì jẹ́ pé ohun tí ń ṣẹ̀rùn bà ẹ́ yìí kì í ṣe nǹkan kan. Èè ṣàṣàṣì, Ọlọ́run ní yín máa já wa bẹ́ẹ̀ ń dakọ̀ kan tí gbogbo yín máa já yín láyà lójijì. Ó lè sùn kó jẹ́ inú oorun ni, ó lè máa lọ kó jẹ́ pé inú mọ́tò ni lójijì. A ó fẹ́ ṣàṣìdán, kò ṣàṣìdán, Ọlọ́run yọ wá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní máa gbé wá, ìjẹ́ ìmì Ọlọ́run nu. Bẹ́ẹ̀ bá ń rí bẹ́ẹ̀, ẹ mọ̀ yìí pé àdámọ́ ayé ni. Wal-ju', Ọlọ́run tó lóun ó máa dẹ́yìn ó ń dà kọ̀ọ̀kan o, ebi ó máa wọnú ayé yín díẹ̀díẹ̀ o. Àìrí náà ńgbà míì yóò máa fẹ́ wọnú ẹ̀, mọ́ bànújẹ́. Tó bá ti gbọ́ lọ́hùn yé, ó mọ̀ pé a òní náà ló sì wá bẹ́ẹ̀. Àná ò rí bẹ́ẹ̀, Ọlọ́run ṣe lánàá tá a jẹ tá a mu nírọ̀rùn. Nígbà tó Ọlọ́run sì gbélé yóò náà wá lónìí ní àfi ká gbà fọlọ́run, òun ti ń yọ Ọlọ́run nù, Ọlọ́run ní òun máa dán yín wò bẹ́ẹ̀. Bákan náà, wa naqsi minal amwal, bá a ṣe ń rí owó tẹ́lẹ̀ tíbi iṣẹ́ ni tí ṣe é ṣe gbogbo ẹ̀ ṣe é ṣe ká tó dé bùló wa, ká tó dé ṣọ́ọ̀bù wa, àwọn èrò ti máa retí wa, wọ́n ti tò kalẹ̀ síbẹ̀, wọ́n ti sanwó, wọ́n ti ra ọjà, ọwọ́ ká dé ká gbé kàṣẹ́sì ni ká sin kí wọ́n kó àwọn èrò lọ. Ìgbà kan ń bọ̀ wá tó jẹ́ pé àwọn kìnìún wọn ò dá lọ́dọ̀ ẹ̀ díẹ̀, bó o ní ṣe máa ń wọlé tẹ́lẹ̀ kò ní wọlé. Tó bá wá bẹ́ẹ̀, mọ́ bànújẹ́, Ọlọ́run láàmú dẹ́yìn wò bẹ́ẹ̀, ètò ayé ni, o gbọ́dọ̀ máa dùn lọ bẹ́ẹ̀. Ohun tí ń yọ Ọlọ́run nù. Ọlọ́run ní wal anfus, Nídàkọ̀kan, a máa gba ìyàwó lọ́dọ̀ ọkọ, a máa gbọ́kọ lọ́dọ̀ ìyàwó, a máa gbọ́mọ lọ́dọ̀ bàbá. Àwọn ọ̀rẹ́ olólùfẹ́ méjì, a máa yọ wọn, ìkan lọ síwájú, ìkan wá tẹ̀lé, a máa pa àwọn díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run ní bá a ṣe ṣètò ayé ni wathamarat. Lára àdánwò èmi Ọlọ́run ni pé ẹ̀ tún gbin nǹkan gbà míì tẹ́ ẹ̀ máa nírètí pé kíní èso rẹ̀ ó jáde lọ́dún yìí, tọ́lọ́run ní là. Èyí tẹ́ ẹ rí nídùn ta, èyí tẹ́ ẹ rí lọ́dún tó kọjá ni kò ní tọdún yìí náà ń jẹ́wọ́ èmi Ọlọ́run fún yín. Ọlọ́run ní gbogbo àwọn kíní ni a máa dán yín wò. Bá a bá ti wá gba àyà yìí gbọ́, Ọlọ́run ní wa bashiri sabirin, bó bá wá dé àfi ká ní sùúrù. Tá a bá ti wá ní sùúrù, Ọlọ́run ní àwọn tí wọ́n ní sùúrù ni ẹ fún wọn ní ìró ìdùnnú pé èmi Ọlọ́run tí mo ṣe irú rẹ̀ fún wọn tí wọ́n sì gbàgbọ́, oore tí ń bẹ fún gbogbo ẹni tó bá ní sùúrù máa wá dùn wọn nù rẹ̀. Ọlọ́run bàbá àlá ló ti ṣètò rẹ̀. Àti wá bí àwọn ọmọ sínú ayé. Ṣé ńgbà tá a bí wọn sáyé nísìn látara àyà yìí tó jẹ́ pé ààrí owó ńlá tá a fi tọ́jú wọn, ṣé òun ni yóò wá fà yí pé ànírọ́mọtọ́ ni? Làwọn afáàfin sọ fún wa pé al-muslim yajtahid fima yughnihi 'ani an-nas wa yasuddu hajata. Mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú nínú ayé, kò gbọ́dọ̀ káwọ́ léra, ó pa ọmọ rẹ̀ báyìí, ọmọ náà Ọlọ́run ti ṣe ohun tá a jẹ, ohun tá a mu, Ọlọ́run ti ṣe. Ó gbọ́dọ̀ gbìyànjú nínú ayé, kó súnré díẹ̀, kó ṣe wàhálà, ohun tí ó jẹ́ pé àtijẹ àti mú rẹ, ìwọ náà ó rí láti lè mọ́ lọ bá àwọn èèyàn, láti lè mọ́ tọrọ pé ẹ fún wa jẹ lónìí, ẹ fún wa jẹ lọ́la, ẹ fún wa jẹ lọ́túnla. Ohun tẹ́yìn lè fi bọ́ bùkátà ayé rẹ̀, èèyàn gbọ́dọ̀ gbìyànjú. Pàtàkì jùlọ àwọn ọmọ tá à ń bí nísìn, gbogbo àwọn ọmọ tá à ń bí nísìn, èló la ní tá a fi tọ́jú wọn? Àlówó kan. Ìgbìyànjú wa náà la fi tọ́jú wọn. Inú ìṣẹ́ náà ni, ká ṣẹ́gi ni, ká ṣègbà, ká ṣàwo, ká lọ kiri yìí náà ni, ká lọ kó nílé, ká jáde láàárọ̀, ká lọ ṣe wàhálà, ká làágùn yìí náà ni la fi ń tọ́ wọn. Ìgbà tá a ti ń tọ́ wọn ni ká wá mọ̀ yìí pé áá kò tí ì sí láì fi níbi wípé tá a bá ti ro rẹpẹtẹ ká mọ̀ tọ́ mọ̀, tá a bá ti rìn lórí ìlànà Ọlọ́run àti sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ wo Ànábì, Ànábì kọ́ wa láwọn ẹ̀kọ́ kan, mùsùlùmí ìbànújẹ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith tí Salama ibn Ubaydillah ó gbà wá, ó ní man asbaha minkum Amina fi sirbihi mu'afa fi jasadihi indahu qutu yawmihi faka'annama hidat lahu dunya. Ẹ wò jíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwa òbí tá a lówó láti lè tọ́jú àwọn ọmọ, ká má bànújẹ́, owó ń bọ̀ wá tá a bá ti lè tẹ̀lé Ọlọ́run, tá a pa àwọn ọmọ yìí pẹ̀lú páyà Ọlọ́run, tá a kọ́ wọn sórí súnà Ànábì wa Muhammad, wọ́n yè wọ́n yanjú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní gbogbo ẹnì kọ̀ọ̀kan tó bá jí nínú yín sáyé ń yọ̀ kan, ó sùn ó jí ó ríra rẹ̀. Alhamdulillahi alladhi ahyana ba'da ma amatana wa ilayhi nushur aminan fi sirbihi. Ó jí àlá ọkàn balẹ̀, ó wo àwọn ọmọ lọ́tún, ó wo àwọn ọmọ lósì, òun náà ríra rẹ̀, gbogbo àwọn àyíká rẹ̀ ìfọ̀kànbalẹ̀ wà pé wọ́n jí pépépé. Ọ̀rọ̀ pé igbe ẹnìkan ṣubú, ẹnìkan dákú lẹ́nu oorun, ẹnìkan ṣe gbá kan kò sí. Ó kú oríire. Mu'afa fi jasadihi, oríra rẹ̀ ó jí, apá ṣe gbé, ẹsẹ̀ náà ṣe gbé, ọ̀rọ̀ ṣe sọ, òun gbọ́ ohun táwọn èèyàn ń sọ, ojú ríran rẹ̀ Ọlọ́run ò fọ́, Ọlọ́run ò gbọ̀rọ̀ lẹ́nu rẹ̀, Ọlọ́run ò dá ọ dùbúlẹ̀, àlàáfíà wà ńgbà ó jí tó ríra rẹ̀ bẹ́ẹ̀. Indahu qutu yawmihi, ó tún wọnú ilé ohun tá a lè jẹ láàárọ̀, tá a lè jẹ lọ́sàn-án, tá a lè jẹ lálẹ́, tó ní yóò fi ṣe ṣe tí ò ní burú fún wa, ń bẹ ń bẹ. Ànábì ní gbogbo ẹni tó bá ríra rẹ̀ bẹ́ẹ̀ ó kú oríire. Faka'annama hidat lahu dunya, ó dà gẹ́gẹ́ bí pé Ọlọ́run kó gbogbo ilé ayé lè lọ́wọ́ ńjọ́ náà. Kí ló wá ń wá? Ó jí, àlàáfíà ń bẹ. Ó ti lè jí tẹ́lẹ̀ kó o rí ohun tó jẹ kó o mọ́ lálàáfíà. Kàyé mọ́yẹ ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn wọ́n kó owó lọ́wọ́ báyìí tí wọ́n fi wá àlàáfíà káàkiri nísìnyí. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run dá lọ́lá nísìnyí, àmọ́ fọkànbalẹ̀ ò sí. Àkàìmọye àwọn èèyàn tó jẹ́ pé Ọlọ́run dá wọn lóhùn, àmọ́ àlàáfíà ọjọ́ kan ṣo péré wọ́n ń béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run yọ̀ǹda rẹ̀ fún wọn. Tówó náà sì ń bẹ lọ́wọ́, ò wá lówó, ó jí, àwọn ọmọ wà lálàáfíà, ìwọ náà wà lálàáfíà, gbogbo àwọn àyíká ẹ̀ kò sí fòyà, kò sí wàhálà kan. Ohun tẹ́ lè jẹ tẹ́ lè fi ṣàlàáfíà ọjọ́ ni ó ń bẹ. Dúpẹ́ ọpẹ́ fún Ọlọ́run ọba Allah. Èyí ò ní lásán tó bá fi ń dibi pé ó kó àwọn ọmọ sórí ẹ̀kọ́ ni tí Wọ́n gbọ̀nà léèwé wọn lọ, wọ́n gbọ̀nà ibi iṣẹ́ lọ, wọ́n gbọ̀nà ibi kan, wọ́n gbọ̀nà lékè wọn lọ, wọ́n gbọ̀nà tí wọ́n ti fẹ́ wọn lọ débi pé wọ́n fẹ́ jẹ́yìn wọn lọ. Ó kú oríire, ó ń tọ́ ọmọ ni. Ẹ̀kọ́ tẹ̀sìn Islam ń kọ́ wa, ara ẹ̀hún tí ẹ̀sìn Islam fẹ́ lọ́dọ̀ wa òun nìyẹn. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ṣoore fún mùsùlùmí. Ànábì ní qad aflaha man aslam wa ruziqa kaffafan wa qana'ahu Allahu bima atah. Ẹ wo, Ànábì ní qad aflaha man aslam, ẹni bá gbà fọlọ́hun, bọ́lọ́hun ṣe tètò gbèsè ayé, ó kú oríire, ó ti jèrè. Kò tó tẹnìkan ní àmọ́ ojú tẹnìkan lọ. Ìfọ̀kànbalẹ̀ tiẹ̀ tí Ọlọ́run kó lé ọ láyà tí ń bẹ lọ́dẹ̀dẹ̀ rẹ ni. Àwọn èèyàn ń tọrọ rẹ̀ pẹ̀lú bí àrísìkí náà ṣe pọ̀ lọ́dọ̀ rẹ tó, àmọ́ wọn ò lè mọ̀. Ó jí oríra rẹ bẹ́ẹ̀, ó kú oríire, ó ti jèrè. Wa ruziqa kafafan, ehun tó le tó tí ó fi jẹ, tí ó mu, tí ó múná, tí ó lò, Ọlọ́run ti bùn, tí ó di pé rẹpẹtẹ, èyí tí wọ́n lè fi gbọ́ bùkátà ayé pẹ̀lú àwọn ọmọ tí wọ́n lọ tí wọ́n sì bọ̀, tí wàhálà ò ní sí lójúmọ́. Wa qana'ahu Allahu bima ata, ó tún gbà pé ohun tọ́lọ́hun kádàrá rẹ̀ lárísìkì òun yọ́nú sí. Ètò Ọlọ́run náà fẹ́ jẹ lónìí nu, ètò Ọlọ́run náà fẹ́ mu lónìí nu, ètò Ọlọ́run náà fẹ́ wọ̀ lónìí nu. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé irúfẹ́ àwọn ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n ti jèrè. Gbogbo ẹ̀yin bàbá wa, èló lẹ́ni tẹ́ fi tọ́ wa, ẹ̀yin àwa, èló lẹ́ni tẹ́ fi tọ́ ọmọdé bí tẹ́ tọ́ ọmọdé lónìí. Ẹ wọ ọmọ yín, ẹ wo bo ipò gíga tó dé lónìí, èló lẹ fi tọ́. Wàhálà yín ni, ìdààmú yín ni, ẹ sùn, ẹ fàyè lẹ̀ ló fi jẹ́ pé ìbá yìí tá a bá ní náà, ká mọ̀ rò pé àbá ẹ̀sìn Ìsìláàmù ò lè sọ fún wa pé a lè tọ́ àwọn ọmọ pẹ̀lú rẹ̀. Ẹ wọ Ọlọ́run, Ọlọ́run ní ahum yaksimuna rahmata rabbik nahnu qassamna baynahum ma'ishatahum fil hayati dunya warfa'na ba'dahum fawqa ba'din darajat. Àwọn ènìyàn rò pé àwọn ní pín àrísìkí náà, èyí sàwọn ìwọ tó ní lónìí tó ń fi àwọn èèyàn ṣe ẹ̀yẹ, ìwọ kọ́ ló ń pín. Ó ti dá fún wọn lónìí. Àwọn ọmọ mẹ̀kúnnù tí ń lọ léwe ládùúgbò tí wọ́n ń sọ́fà lọ́wọ́lọ́wọ́ nísìsiyìí tó ń fi wọ́n rẹ́rìn, ọmọ tí wọ́n dà lọ́la, tí wọ́n ń lọ síbi iṣẹ́, ọmọ tí wọ́n dà lọ́la, tí wọ́n ń lọ sílé kó, ọmọ tí wọ́n dà lọ́la. Nahnu qassamna baynahum ma'ishatahum fil hayati dunya. Àwọn Ọlọ́run la pín bẹ́ẹ̀. Ìwọ ní tiẹ̀ báyìí, ìwọ ní tiẹ̀ báyìí, tẹ́lẹ̀ yóò ju tẹ́lẹ̀ yìí lọ, tẹ́lẹ̀ yóò ju tẹ́lẹ̀ yìí lọ. Àti jẹ tí yín àti mú yín gbà mí yóò le díẹ̀, yóò rọ̀ díẹ̀. Tàwọn ẹnìkan wà kò ní le, yóò mọ ọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ fún wọn ní ètò Ọlọ́run ni. Ẹ wá wọ Ọlọ́run, Ọlọ́run ni warafa'na ba'dahum fawqa ba'din darajat. Ètò ayé ni, súnà ayé ni. Á lówó jura wa lọ, á lọ́lá jura wa lọ, á nípò jura wa lọ, á nímọ̀ jura wa lọ, á níyì jura wa lọ, wọn ó dá wa mọ̀ láwùjọ jura wa lọ, á lẹ́ni nínú ẹbí jura wa lọ, á lẹ́ni nínú ìlú jura wa lọ. Ká gbà bẹ́ẹ̀, Ọlọ́run bọ́lọ́run ti ṣètò ni. Bẹ́ẹ̀ yóò bá gbà bẹ́ẹ̀ yóò dààmú ara ẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pàbúrò ni ó máa darí àwùjọ, lẹ́gbọ́n máa gbé báàgì tẹ̀lé. Bọ́lọ́run ṣètò ni. Yattakhidha ba'duhum ba'dan sukhriya. Ọlọ́run ní kẹ́ ẹ lè múra yín lẹ́rú pé ìwọ báwo lọ́wọ́ ẹnìkan ó mọ̀ ṣerú ẹnìkan náà ni. Àyà yìí ní sọ bẹ́ẹ̀ fún wa. Ẹnìkan ó mọ̀ ṣọ̀gá fẹ́ nìkan náà ni. Bóyá ọmọọṣẹ́ tí wọ́n ń ṣe ni ló fi mọ gbọ́ bùkátà yí ẹ, gbogbo nǹkan ó mọ̀ ṣe ṣe yóò mọ̀ dọ́gba nínú ẹbí títí àlùkìyámọ̀ yóò fi tó. Ǹjẹ́ ọba lòun fẹ́ wájú ọ̀gá nísìn, gbogbo ẹ̀ ó wá dàrú. Ẹ wọ́n lọ́hùn, Ọlọ́run ní wa rahmatu rabbika khayrun mimma yajma'un. Orí Ọlọ́run, orí ìkẹ́ tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ó lóore ju gbogbo khayrun mimma yajma'un, gbogbo ohun tí gbogbo wọn kó jọ nínú ayé ni ó lóore jù lọ. Wọn náà wọn bá dé sọ́dọ̀ èèyàn tí fọkànbalẹ̀ wà, tẹ́yìn ń ṣẹ̀sìn tó kọ́ àwọn ọmọ lẹ́sìn, tó kọ́ wọn ní wàá súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú báyìí tó ní lọ́wọ́, yóò ṣayé rọrùn. Àwọn ọmọ òga wọn ò jẹ́ yẹn láwùjọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí wọ́n ga lónìí, ẹ lọ béèrè lọ́dọ̀ wọn, bóyá bàbá àwọn ìyá àwọn bùtùlù ni kò mọ nǹkan kan nínú aráàfin, ABC lásán kò mọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ bí wọ́n ṣe dúró tọ́lọ́hun, bí wọ́n ṣe dúró ti súnà Ànábì wa Muhammad, bí wọ́n ṣe kó àwọn ọmọ pẹ̀lú àìní wọn gbà náà, àwọn ọmọ dá èyí tí wọ́n ń dé lónìí. Wọn náà mọ̀ rora rẹ̀ pin. Bẹ́ẹ̀ yóò bá ti rora rẹ̀ pin bẹ́ẹ̀, yóò débi tí ń lọ láyọ̀ àti ìdùnnú. Ọlọ́run bá ọba Allah kì í ṣàbòsí. Ọlọ́run bá ọba tẹ́yìn mọ́ dúró tì ní. Ètò ayé ni a ṣe ní jura wa lọ nìyẹn. Bọ́lọ́run ti ṣe tó nìyẹn. Bá a bá ti gbọ́ràn fọlọ́run, tá a gbọ́ràn fún sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ wa yóò dayọ̀. Ètí kí ni bá ọ̀nù yẹ? Wo gbogbo ẹni tó ga lónìí, béèrè ọ̀nà tó gbà títí fi débẹ̀, orí ṣòro, orí dààmú, orí fìtínà, àìríjà àìrímu yìí náà ló bá débẹ̀, ó sì dèèyàn. Wẹ̀yìn ọmọ ìyá wa, á dùn bẹ́ẹ̀ náà. Ọba yà máa tẹ̀síwájú. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
ومن كل شيء.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá ń bọ̀ lórí najahu tarbiya ma'a al-faqr al-manhaj wal-awamil, ká tọ́ àwọn ọmọ pẹ̀lú àìrí àìrí ná àìrí ló kó tó lẹ̀ dáadáa, a lè rí ṣe léyìí tá à ń bá mọ̀ fúnra wa, a lè rí ṣe. Ẹ wo Ọlọ́run bá ọba Allah fún gbogbo mùmíní tí ó bá gbọ́ Ọlọ́run gbọ́, yóò lè mọ̀ yìí pé a Ọlọ́run lẹ́yìn ọmọ dúró tì. Àdìsá Ànábì wa Muhammad kan ń ṣàlàyé fún ọ, ó ní inna Allah qaddara maqadir al-khalaik qabla an yakhluqa as-samawati wal-ard bi 50,000 sana wa kana arshuhu ala al-ma'. Ohun tó dà ló dànù ayé o, ò lè kọjá ohun tọ́lọ́run kọ kalẹ̀ fún ẹ. Tí o bá rò pé àbágbára kan tó ń sà nísìnyí, tó fi ń yéèyàn, tó fi ń tọ́jú àwọn ọmọ, tó fi kọ́lé, tó fi dí gbogbo ẹni, o bá rò pé òun ní í ṣiṣẹ́ ni, èèṣ òun ní í ṣiṣẹ́, kádàrá ni. Ànábì jẹ́ oyè wa, ó ní ọba Allah subhanahu wa ta'ala qaddara maqadir al-khalaik, gbogbo ohun tẹ́dá tí ń bẹ nínú ayé yìí wọ́n ó dà tá a bá dénú ayé pátá, Ọlọ́run ti kọ kalẹ̀, Ọlọ́run ti là kalẹ̀, Ọlọ́run ti hàn kalẹ̀. Láti ìgbà wo? Qabla an yakhluqa as-samawati wal-ard bi 50,000 sana. Kó tó di pọ́ Ọlọ́run ní mo fẹ́ dá sánmà méjèèje, ilẹ̀ méjèèje àti ohun tí ń bẹ nínú rẹ̀, Ọlọ́run ti parí gbogbo kádàrá ayé mi rẹ̀ 50,000 ans, ẹgbẹ̀rún ọdún, ẹgbẹ̀rún ọdún ọ̀nà àádọ́ta, Ọlọ́run ti parí kádàrá ni ó gbé síbẹ̀. 50,000 ans ó wá pé Ọlọ́run wá dá sánmà méjèèje, ó wá dálẹ̀ méjèèje. Wá wò, kádàrá rẹ̀ ti ń bẹ síwájú kọ́ Ọlọ́run tó dáyé. Kí ni wọ́n ń kọ́ ọ lójú, kí ló ń banújẹ́ fún? Àmọ́ bẹ́ẹ̀ ni. Wa kana arshuhu ala al-ma', àgàlẹ̀ ara ṣe Ọlọ́run orí omi ní tún bẹ ibi tí Ọlọ́run ti ń fọlá nìyẹn. Ẹ lè rọ́bà ayé kan ká gbé àga rẹ̀ ká gbé sórí òkun, yóò tẹ̀rí ńlọnu alkiyama ni. Wọ́n lè kọ́lé ò sórí òkun, wọ́n lè kọ́lé sórí ọ̀sà, wọ́n lè kọ́lé sórí òkun, kò ságbára tí ò sí lọ́dọ̀ wọn. Àmọ́ pàgà alẹ̀ ara ṣe àga tiẹ̀ tí ó fi mú ẹ jòkó bí ẹ̀ga àga alẹ̀ ara ṣe Ọlọ́run kó wà lórí omi báyìí, kò tí ì sí. Ọba òun lọ sálkìyàmà ni. Ẹ wá wo kádàrá yìí tọ́lọ́run ti parí. Ẹni tí ó jẹ́ mẹ̀kúnnù, ẹni tí ó jẹ́ pé yóò sọ́fà fi kàwé ni kó tó di docteur, yóò sọ́fà ni kó tó di milliardaire. Àwọn òbí rẹ̀ wọ́n jẹ ìyà rẹ̀ ni, wọ́n ṣe gita ni, wọ́n ṣe alábàárù ni kó tó di pé yóò jẹ yàn, kó tó di pé yóò dà fa, yóò wá do ní mímọ̀ tágbàáyé ń wò lónìí. Wọ́n sọ́fà pẹ̀lú ẹ̀ náà ni. Síbẹ̀síbẹ̀ kádàrá ń bẹ ńlẹ̀. Ẹ wá wò àwọn òbí wa, kí wọn àfi ká máa ṣàdúrà fún wọn. Wọn ò ní ìwọ lè wá nílò ní o, àmọ́ ṣàkíyèsí bàbá tó bí ọ, ṣóun ló ní ni, àbí bàbá tó bí òun, àbí bàbá bàbá tó bí òun. Àárí kan nu wọn tí yóò jẹ tálákà náà ni, wọn ò lè jólówó láti pilẹ̀. Mẹ̀kúnnù náà ni wọ́n tọ́ wọn bẹ́ẹ̀ títí tí fi wá di orí títí wáyé náà ni. Èyàn ò ní ká mọ̀ débi tá a dé lónìí. Ìwọ náà èyí tó dé lónìí, wúrà rẹ. Èló ni bàbá rẹ ní, èló ni ìyá rẹ ní, wò pé tọ́lọ́hún gbé ọ sí. Àfi kó dúró ti Ọlọ́run, kó o lè dú ọpẹ́ fọlọ́run, kó o lè ran àwọn èèyàn lọ́wọ́, kó o lè túta àwọn èèyàn ṣe. Àwọn mẹ̀kúnnù tí ìyà ń jẹ lọ́wọ́lọ́wọ́, kí wọ́n ní mọ̀ pé ah, òṣì ò dáa, kó o lè kó wọn yọ. Gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa nínú ẹ̀sìn Islam, ẹ̀kọ́ ìkọ́mọ pẹ̀lú àìríná àìrílò kò ní kọ́ mọ́mọ́ déyàn. Táníyàn wa bá ti dá, tá a bá ti dúró ti Ọlọ́run. Ara àwọn ọ̀nà tẹ́lómi rò yí pé ẹ òṣì, òun ò lówó lọ́wọ́, òun ò lè bímọ.
Àwọn òun bá ti bí ẹyọ kan, òun bá ti bí méjì, ó mọ̀ bí Ọlọ́run ẹyọ kan àbí méjì tó bí ni kíkú má pa wọn lójú ayé ẹ̀. Bí wọ́n bá lọ kú pẹ̀lú wàhálà tó ṣe kalẹ̀, tó ṣe ọmọ kù sálkìyàmà, tí kú wá pa wọn, ò tí ì lókòónú ayé kú ti pa wọn, àwọn ẹlòmíín náà ni ó padà jogún owó yìí. Ẹ gbọ́ dáadáa, ètò Ọlọ́run tọ́lọ́run bá bá là kalẹ̀ fún wọn, mọ́ tó lé Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run ni kó mọ bẹ̀, kó sì mọ kí, kó sì mọ sà. Àwọn ọ̀nà tẹ́yìn lè tọ̀ táàfin rọmọ tọ́ pẹ̀lú àìrí ná àìrí lò wá, òun náà ní pé alákọ̀ọ́kọ́ bọ́dọ̀ wọn bá bá dá wa bẹ́ẹ̀, al-istislamu lillah, ẹja tán sọ́dọ̀ Ọlọ́run, ká gbà pọ̀ Ọlọ́run, ètò Ọlọ́run ni. Pé ọmọ pé a ní lónìí, a máa ń bọ̀ wá ní lọ́la. Ṣé bọ́lọ́run tó dá wa kò ní fi wálẹ̀ fún yàjẹ́ òye alágbájá, ọmọ tiẹ̀ náà ò ní, àmọ́ ó tiraka, ó dààmú, bàbá alágbájá wọ́n ṣe wàhálà, igi náà làwọn náà ṣẹ́ ta, àárù náà ni wọ́n gbé, wọ́n ṣùn bára náà ni wọ́n ṣọmọṣẹ́ ni lọ́mọ wọn fi débi tí wọ́n dé lónìí. Gbà fọ́lọ́hun, tó bá ti wá gbà fọ́lọ́hun, wa man yatawakkal ala Allahi fahuwa hasbuh. Bẹ́ẹ̀ yẹn bá ti gbára lọ́lọ́run, Ọlọ́run ó tó. Pé ọmọ pé ọ̀nà táwa náà lè gbà o tó fi jẹ́yàn láyé o, àfi ká gbà fọ́lọ́hun, ká máa bá lọ báyìí lórí bọ́lọ́hun ṣe tó yìí. Ẹ Ọlọ́run ní wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuquhu min haythu la yahtasib. Wọ́n wá pé àwọn ọmọ ohun tó kàn, ẹ máa kírun, ẹ máa ṣe dáadáa, ẹ máa gbàwẹ̀. Wa man yattaqillaha, ẹja máa páyà Ọlọ́run. Ẹni bá ti ń páyà Ọlọ́run, yaj'al lahu makhraja, ọ̀nà àbáyọ Ọlọ́run ó ṣe, Ọlọ́run ṣọba alábòsí. Wa yarzuquhu min haythu la yahtasib. Kòtókòtó lónìí náà, Ọlọ́run ti rí pa àti sá fún òun, kò ní jẹ́ kí ìyà wa náà àti jẹ́ àti mu tiwa náà, Ọlọ́run ó gbé wá, kò ní jẹ́ ó nira fún wa. Ẹ̀yin mọ́ kó àwọn ọmọ sórí bẹ́ẹ̀. Lakin alhamdulilayi, tá a bá wò ní àwùjọ wa lónìí, ká 20% wa òṣì ń bẹ ń bẹ tó tólẹ̀ sam, tó sì jẹ́ pé àìrí yìí náà kò tólẹ̀ yìí náà la fi ń tọ́ àwọn ọmọ, ni wọ́n fi tọ́ àwa náà, ni wọ́n fi tọ́ wọ náà, ni wọ́n fi débi tó dé, ló fi ń déyàn lónìí. Eléyìí kó máa jẹ́ àlékún ọ̀nà àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, al-imanu billah ta'ala yamliku khaza'in ar-rizq. Ẹ̀yẹn gbọ́dọ̀ mọ̀ nínú ọkàn rẹ̀ pé Ọlọ́run ló ní apẹpẹ ọrọ̀, èè ṣe bàbá ológun, èè ṣe àfa. Gbọ́ dáadáa, wòlíì kan ò gbọ́dọ̀ gbé ọṣẹ lé ọ lọ́wọ́ kó máa sọ fún yín pé ẹni mo gbé lé ọ lọ́wọ́ yìí o, àbí ṣéwù kan ó ti dé yẹn o là. Ọlọ́run ló ní àwọn apẹpẹ arísìkí lọ́dọ̀. Fi yí ọmọ bẹ́ẹ̀ pé mọ́ kọjá àyè ara rẹ̀, ibi tọ́lọ́run tó wá sí yìí náà, mọ̀pọ́ Ọlọ́run ló lárísìkí yìí. Ọlọ́run ní wa ma min dabbatin fil ard illa ala Allahi rizquha wa ya'lamu mustaqarraha wa mustawda'aha kullun fi kitabin mubin. Ayé al-Qur'an ni fi máa yí àwọn ọmọ gbélé ayé tá ń lò yìí o. Wa ma min dabbatin fil ard, Ọlọ́run ní kò sí ohun tí bá ti ń rìn lọ́kàn, tí ń rìn bọ̀ lórílẹ̀, tó bá ti jẹ́ pé ẹ̀dá Ọlọ́run ni tí ń rìn bọ̀, tí ń rìn lọ, èèyàn ni, ẹranko ni, àǹjẹ̀nú ni, illa ala Allahi rizquha, kí ni ó jẹ, kí ni ó mu, ọwọ́ Ọlọ́run ló wà. Ǹjẹ́ ọmọ ti dáyé tí wọn náà bá sì rí ebi ò ní tí ebi ò tí pa àwọn èèyàn ládùúgbò wa rí kárí kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bu yẹpẹ̀ jẹ. Bébí bá náà bá pa bó ṣe lè kó pa tó kílẹ̀ tó ṣú, Ọlọ́run gba sí jẹ mu rẹ̀ wá. Illa ala Allahi rizquha. Ẹ wo àwọn ẹranko míì láàyè wọn bí tí wọ́n ti ń bẹ, wọn ò ní kó ń bẹ, Ọlọ́run sì máa gbé ohun tí wọ́n jẹ wá bá wọn bẹ. Bí alágẹmọ nísìn kò fẹ́ dààmú lọ, yóò wà ń bẹ, yóò rí. Báwọn ẹdìyẹ tí wọ́n bá sábà nísìn, àwọn ẹ̀dá Ọlọ́run kan bẹ ń bẹ, ó lè lo ijọ́ tí ó lò ń bẹ, yóò sì máa jẹ ń bẹ náà tí nǹkan kan ò sì ní ṣe. Àkàìmọye àwọn ẹ̀dá Ọlọ́run bẹ́ẹ̀, Ọlọ́run náà ló dá wọn. Ṣé Ọlọ́run tó dá àwọn eléyìí náà pẹ̀lú àwa tá à ń rìn lọ tá à ń rìn bọ̀, àà ìwọ náà gbọ́dọ̀ mọ̀. Kò tí ì burú fáwọn ẹ̀dá kan ní pé wọ́n wọnú bó wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bu ewé jẹ báyìí àbí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa bu igi jẹ. Illa ala Allahi rizquha. Nígbà tó Ọlọ́run ti dá ọ ní, kí ló jẹ, kí ló mu tó fi jẹ́ yàn láyé, ọwọ́ Ọlọ́run níbẹ̀. Wa ya'lamu mustaqarraha, Ọlọ́run ló mọ̀ ibi tẹ́nì kọ̀ọ̀kan wọ́n padà sí tílẹ̀ bá ṣú. Bó láàdé sí, o lè dágbére ńlẹ́ nísìnyí kó má jẹ́ pé lélẹ́ oṣù lónìí, kò yé ọ nísìn. Gbogbo àwọn eléyìí ní ọwọ́ Ọlọ́run ló wà. Wa mustawda'aha, ìjọ tẹ́nì kọ̀ọ̀kan kó nínú ayé, ọwọ́ Ọlọ́run ló wà. Gbogbo àwọn ìmọ̀ ni èèyàn gbọ́dọ̀ fi máa mọ àwọn ọmọ nínú Islam, nínú tẹ́rìbíà tẹ́yìn wọn mọ̀ kọ́ àwọn ọmọ.
Yóò máa jẹ́ kí kinní kó máa farabalẹ̀ nínú ìgbésí ayé àwọn ọmọ. Àwọn onímọ̀ bẹ́ káàkiri pé lágbájá ti da, èmi náà gbọ́dọ̀ là, ọ̀nà tó gba ni èmi náà gbọ́dọ̀ tọ́ bẹ́ẹ̀ là. Ọlọ́run ló lárísìkì lọ́dọ̀. Bó bá lọ ṣe tó ba nǹkan jẹ́ fi lọ ṣe tó dá àwọn ẹni ẹlẹ́ni lóró tí ò bá wá ṣiṣẹ́ ńkọ́, ìyá di mélòó? Nítorí pé kò sí ìran kìíní kò ní, ìran kejì náà ò ní, ìran kẹta náà ò gbọ́dọ̀ tòṣì, ìran mẹ́ta yìí tòṣì, ìran mẹ́ta ò ní tòṣì. Òṣì kò sí lọ́dọ̀ ẹ̀yin bọ́lọ́hun ti ṣe kó kalẹ̀ ní básìkò bá tó àsìkò wà. Òye ọ gbogbo èyí tó bá wá kójọ náà láyé wá wò pé fìtínà ni. Bó o bá kójọ gbọ̀nà àìdá ó jìyà, bó o bá kójọ gbọ̀nà tó dáa tó o bá tún na sọ́nà àìdá ó tún jìyà. Tó fi jẹ́ pé yẹn gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyá alágbájá rán ọmọ lọ ìlú òyìnbó, èmi náà gbọ́dọ̀. Ọlọ́run bá ní tiẹ̀ ò ní dé ìlú òyìnbó kó tó kàwé kó tó jẹ́yàn ńkọ́, pinnu ilẹ̀ yìí náà ni ó gbé ńkọ́, tó sì tún lálùbáríkà. Ó dáa, ẹ̀yẹn lè jowú nǹkan bẹ́ẹ̀, àmọ́ mọ́ fọ́ sí ara rẹ. Bọ́lọ́run ti ṣe tóní òní o mọ́ bá ń lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ kó o lè yege láyé àti lálùkìyàmà. Torí gbogbo yìí tá à ń ṣe zalika mata'ul hayati dunya, afẹ́ ayé ni o, tí o bá ti sọ lọ́hùn bẹ́ẹ̀, tí o bá ti sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bẹ́ẹ̀, gbogbo àwa òbí tá a ti láwọn ọmọ bẹ́ẹ̀, àwọn dánilẹ́kọ̀ọ́ yìí a gbọ́dọ̀ máa pè wọ́n sákèsì, a gbọ́dọ̀ jẹ́ wọ́n máa yé wọn, a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rìn lórí ìlànà Ọlọ́run àti sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kò sí lọ́wọ́ wa àfi fẹ́ tọ́jú àwọn ọmọ. Ẹ̀sìn Islam tó nínú àwọn ọ̀nà tó là kalẹ̀ náà ni pé mùsùlùmí ad-du'a wal istighfar min mujibat rizq. Mùsùlùmí káwọ́ léran báyìí, kó máa jí lójúmọ́, kó máa ṣàdúrà, kó máa bẹ̀ lọ́hùn. Ta ló fi jọ? Ó ní nǹkan gbà wájú Ọlọ́run ni. Wal istighfar, mùsùlùmí gbọ́dọ̀ máa tọrọ àforíjì púpọ̀ nítorí ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá. Èyí ń náà ń bẹ nínú tí máa kọ́ dí orí fẹ́yàn bẹ́ṣẹ̀ bá pọ̀. Ẹ gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wọn kírun wákàtí márùn-ún, wọn máa ṣàdúrà, wọn máa tọrọ àforíjì, ẹ̀yin náà sì máa bá wọn ṣe. Lára wọn tí máa fàársì kí wá fẹ́yàn pẹ̀lú rọrùn ló jẹ́. Gbogbo àná báwo nínú al-Qur'an al-Karim, Ọlọ́run jẹ́ yá ànábì, Ọlọ́run ní fakultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursili as-samaa alaykum midrara wa yumdidukum bi amwalin wa banin wa yaj'al lakum jannatin wa yaj'al lakum anhara. Aya mi tún wọ́n ti sọ pé wa astaghfiru rabbakum thumma tubu ilayhi yumatti'ukum mata'an hasana ila ajalin musamma wa yu'ti kulla dhi fadlin fadlah. Bẹ́ẹ̀ yẹn bá ń tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, wa astaghfiru rabbakum, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tá mọ́ tá ń dà, ìwọ ni wòlíì Ọlọ́run, ó ṣe Ọlọ́run ọ̀dà wá wò Ọlọ́run ni ẹ tọrọ àforíjì lọ́dọ̀ èmi Ọlọ́run. Ọlọ́run ti mọ̀ ipá àṣẹ gba ibì kan náà ni àforíjì ni tó bá fi lè tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Wá gbọ́ dáadáa, ọ̀nà tó dín ní yursili samaa alaykum midrara, sójò lẹ́ẹ̀rí lẹ́fi gbin àwọn nǹkan lọ ní gbogbo òfin mẹ́sọ̀ wa, ẹ tọrọ àforíjì, Ọlọ́run ó rọ̀jò. Báwa náà báwo báwọn àgbẹ̀ àwọn bàbá wa tí wọ́n bá ṣiṣẹ́ ọ̀gbìn lọ tójò ò bá rọ̀ bá ìbànújẹ́ dé, Ọlọ́run ni tí ó bá wá débi pé kò wáyé bẹ́ẹ̀, ẹ yẹra yín wò, ẹ ti tọrọ àforíjì. Bá tọrọ àforíjì ń tẹ́ gbìn gbogbo ẹ̀ yóò yọ. Èmi Ọlọ́run ọba iṣẹ́ mò ń retí kẹ́ tọrọ àforíjì ni kí n rọ̀jò fún yín, kí gbogbo ẹ mọ wá ṣe é ṣe nísìnyí, kẹ́ mọ jẹ, kẹ́ mọ mu pẹ̀lú rọrùn, kẹ́ fi lè ráyè tọ́jú àwọn ọmọ, kó sì mọ jẹ tiyín, kí wàhálà mọ jẹ tiyín, kí dààmú mọ jẹ tiyín. Ọlọ́run ní wa yumdidukum bi amwalin wa banin. Èyí ti rí tẹ́ bá ń ṣàdúrà tẹ́ ń tọrọ àforíjì, ẹ ní lékún láwọn ọmọ, oore àwọn ọmọ yín ó lékún, ọlá wọn ó lékún, ìkẹ́ wọn ó lékún, àánú wọn ó lékún, iyì wọn ó lékún. Ọlọ́run ó gbà wọ́n láàyè, Ọlọ́run kọ́ àrísìkí tì wọ́n. Ẹ wò ọ̀nà tá a fi ń ṣẹra wa pọ̀, ọ̀nà dí mẹ́lòmíì ọ̀ṣẹ́ ní wẹ̀, ọ̀nà dí mẹ́lòmíì ẹ̀tù nílá, ọ̀nà dí mẹ́lòmíì yóò mọ ní ẹ bá jádìlé baba lágbájá. Ọ̀nà àbáyọ ní bó bá ti ṣe ọ̀nà àbáyọ, gbogbo ohun tá à ń wí yìí tó tọrọ àforíjì tó kún fún bẹ́ẹ̀ lọ́hùn, bẹ́sẹ̀ kan náà ní bá ṣe Ọlọ́run tí ń kọ́ dí kínní yìí tá a ti jẹ àti mu àwọn ọmọ àti tiwa náà lẹ́nu ilé, Ọlọ́run yáfi wá. Ọlọ́run ṣọba bẹ́ẹ̀ kì í ṣọba ká. Àwọn àyà yìí ní fi ń fún wa lọ́fọ̀kànbalẹ̀ yìí pé mọ́rọ̀ yìí pé ńgbà tó ti jẹ́ tálákà lónìí tọ̀nà dì, ò lè rọ́nà àbáyọ. Àdúrà àtàforíjì ó wà nínú ọ̀nà àbáyọ tásìkí àti jẹ àti mu tó fi rí àwọn ọmọ tọ́ nírọ̀rùn tí wọ́n fi ráyè yege ìkànnù. Ẹ wà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Òun náà tún kọ́ alẹ́ kọ́ olóṣì ò dáa, òṣì nígbà míì mẹ́yàn bá múra àmọ́ sọ ní di kèfèrí. Ẹlòmíì àti rí jẹ àti mú rẹ̀ tó bá lè débi tí ó lè dé tí nígbàgbọ́ ò bá sí, yóò yára di kèfèrí. Yóò ní a ẹ jẹ́ ń tẹsẹ̀ bọ́rin yìí, nítorí bọ́ gbogbo nǹkan yìí ṣe ń lọ yìí kò yé mi mọ́. Yóò sì wá ní àwọn rọ̀fàkà ìṣó, àwọn ọ̀rẹ́ tí ò dá ni àwọn ń wọ̀ látijọ́ náà ni. Nígbà tí a jí ọ dé ibi tí ó jí ọ dé nísìnyí, àhán ó bọ́hùn, ọ̀yà tẹ̀lé wa. Òṣì a máa mú ni kẹ̀yìn sọ́lọ́hun, òṣì a máa mú ni jìnnà sọ́lọ́hun, òṣì a máa mú ni ṣe Ọlọ́hun. Lànàbí wa Muhammad ni mùsùlùmí lójúmọ́ ò gbọ́dọ̀ jí láì má ṣàdúrà tó ń gbé kalẹ̀ yìí. Allahumma inni a'udhu bika minal kufri wal fakri wa adhabil qabri. Ànábì ní gbogbo irun tá a bá ń kí lẹ́yìn irun ní ká máa ṣàdúrà ni. Ọlọ́run bá ọba Allah, mo wá oníṣọ́ o níbi ohun tí ń jẹ́ ìmoore síre Ọlọ́run, yàwá mi yà o, níbi ohun tí ń jẹ́ òṣì lè jìnnà sí mi o, má jẹ́ mọ́. Ìyà òṣì ṣọ̀rẹ́ mùsùlùmí kì í ṣọ̀rẹ́ yẹn tí mo bá yẹn gbélé yóò ba nǹkan jẹ́. Wa adhabil qabri, Ọlọ́run ọba mo wá oníṣọ́ o níbi ìyà àánú sàárè. Ọkàn rẹ̀ balẹ̀ yìí pé kí ni tí a bá ti kú sàárè ni. Ó dìde ànábì Ọlọ́run nu, ó ní ìyà sàárè, Ọlọ́run má jẹ́ òun mọ̀. Bí ìyà bá tó yàn láyé tí wọ́n bá jẹ́ yẹn yà sám, a lè ránra wa síra wa, ká ṣìpẹ̀ fúnra wa, ká gbára wa ńlẹ̀. Àmọ́ tàlkìyàmọ̀ nínú sàárè ta ló fẹ́ gbà ọ́ lẹ́ ńbẹ́? Ànábì ní àdúrà mẹ́ta yìí mùsùlùmí gbọ́dọ̀ mọ̀. Allahumma inni a'udhu bika minal kufri wal fakri wa adhabil qabri. Ó ṣì ó jáde mẹ́ fákìrù ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní ànábì ní rárá, lé jìnnà lé jìnnà lé jìnnà lé jìnnà. Ah, òṣì ṣe ohun tí mo bá yẹn gbénu lé, ìbá ń bá yẹn gbénu lé àti sin Ọlọ́run ọba Allah yóò lè díẹ̀. Nínú àdúrà tí àwa òbí gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ kí wọ́n máa ṣe ọ̀kan nù, ká lè rí àwọn ọmọ tọ́, kí sẹ̀mí wa lè rọrùn, kó lè di bí wípé ìgbésí ayé wa yóò wà dáadáa. Lára àwọn ọ̀nà tí Islam là kalẹ̀ fún wa, al-iman billahi wa taqwa subhanahu wa ta'ala wal iltizamu bil manhaj rabbaniyi. Ẹ gbọ́ dáadáa, èèyàn gbọ́dọ̀ ìgbàgbọ́, èèyàn gbọ́dọ̀ ó gbọ́dọ̀ kún régé, èèyàn sì gbọ́dọ̀ páyà Ọlọ́run, kó sáfọ́ Ọlọ́run. Àìsáfọ́ Ọlọ́run wa lónìí ní jẹ́ kí ìyà jẹ wá o. Ìsáfọ́ Ọlọ́run ló jẹ́ kí gbogbo ẹ blọ́kì. Àìsáfọ́ Ọlọ́run, àwọn aláàánú wọ́n jìnnà sí wa. Ọlọ́run ní ṣe bó sá fún mi ní tí n bá ti sẹ́rí ẹ̀ díẹ̀ nísìnyí, á wò báwo ni ó ṣe rí. Wal iltizamu bil manhaji rabbaniyi, ọ̀nà tọ́lọ́run là kalẹ̀, if'al ṣe, la taf'al má ṣe, a gbọ́dọ̀ lò. Ohun tọ́lọ́run bá bá ní a ṣe, a gbọ́dọ̀ ṣe. Èyí tọ́lọ́run bá bá ní ẹ má ṣe é, ẹ já jìnnà sí. Nígbà náà àtijẹ àti mu nígbà yìí tá a fi ṣayé, táwọn ọmọ fi yè tí wọ́n fi yanjú, ẹ rí i pé ìrọ̀rùn ni ó bá wa. Nítorí gbogbo àwọn kìíní ni mímú jibati risk, lára àwọn tí mo mú àrísìkí wa ni. Ẹ wọ́n láwọn bàbá Allah subhanahu wa ta'ala ń sọ nínú al-Qur'an al-Karim, ó ní walaw anna ahla al-qura amanu wattaqaw lafatahna alayhim barakatin minas samai wal ard. Àwọn ará abúlé kò tọ́ lọ́wọ́n bá sọ̀rọ̀, Ọlọ́run bá wọn sọ̀rọ̀ ńgbà náà. Àwa náà tá a jẹ́ mùsùlùmí tá a wà lórílẹ̀ lónìí, Ọlọ́run bá wọn sọ̀rọ̀ yìí pé walaw anna ahlal qura amanu wattaqaw, tó bá ṣe pé àwọn tí mò ń bá wí wọ́n páyà Ọlọ́run, wà amanu, wọ́n gba Ọlọ́run gbọ́, wattaqaw, wọ́n sì páyà Ọlọ́run, lafatahna alayhim barakatin minas sama, àwọn Ọlọ́run á ṣílẹ̀kùn ìbùkún àwọn Ọlọ́run lárìsìkì ní dẹ̀ra ní kẹ́ láàánú, á ṣì kalẹ̀ fún wọn láti sánmọ̀ tọ́lọ́run mọ̀ rọ̀jò rẹ̀ kalẹ̀ fún wọn. Àmọ́ ẹlòmíín wo ìgbé kíni ẹjẹ́ àṣẹ Ọlọ́run náà, Ọlọ́run ṣe èyí tí ó ṣe. Àwọn nìkan náà tó ṣe Ọlọ́run bá wọn wí náà ni kò páyé rẹ náà ni. Ha, bẹ̀rù Ọlọ́run tí bá ń yí àwọn ẹnìkan lónìí, ìsìdírọ́jì ni Ọlọ́run lúgọ̀dẹ̀ wọn ni. Ẹ gbọ́ dáadáa, ìwọ nísìnyí mọ́ wo ti agogo tí wọ́n kó fi ṣiṣẹ́, ìwọ bẹ̀rù Ọlọ́run, páyà Ọlọ́run, kó wá ṣe ohun tọ́lọ́run ni ó ṣe, kó wá jìnnà sí ohun tọ́lọ́run ni ó jìnnà sí. Lafatahna alayhim barakatin minas sama, Ọlọ́run ní arísìkí tí ń lè mọ́ ọ ni, á ṣílẹ̀kùn rẹ̀ láti sánmà.
Ọ̀dà ẹ̀yin màlẹ́kà aláàánú, kí ni fẹ́? Ẹ bu àsìkí ránṣẹ́ sí, ẹ ṣínà fún. Walakin, ṣùgbọ́n, kadhabu, gbogbo ohun tí àwọn Ọlọ́run sọ wọ́n pè nírọ́. Fa akhadnahum bima kanu yaksibun. Ìyá àwọn Ọlọ́run pápá wa dé pé a ẹni bá níta àwọn Ọlọ́run pápá bò ó, àwa náà á wà jẹ́wọ́ ara wa fún. Ara àwọn ọ̀nà tẹ́yìn máa gbà tí gbèsè ayé yẹn fi máa lọ nírọ̀rùn, tẹ́yìn fi máa rí ọmọ tọ́, ìkànnù. Lára àwọn ọ̀nà tẹ́yìn máa gbà tẹ́yìn fi máa rí ọmọ tọ́, mùsùlùmí ò gbọ́dọ̀ wà ní ipò kan ṣo. Ẹ gbọ́, alhissu ala al-amal, ẹ̀yẹn máa ṣiṣẹ́ ni tó wà bí Ọlọ́run, ó gbọ́dọ̀ káwọ́ lẹ́rán. Was-sayru fil ard, ó máa wá rìn káàkiri orílẹ̀. Wal hijratu min makani ila makani li Talabi rizqi. Tó o bá rí i pé bìkan le nísìn, iṣẹ́ náà ò lọ mbẹ̀, gbìyànjú ó parada kó mbẹ̀, kó o tún lọ sáyè mi, kó o tún gbìyànjú. Famshu fi manakibiha wa kulu min rizqihi wa ilayhi nushur. Ìrìn lọ lérí èjìká lé Ọlọ́run ọba Allah, bíbi iṣẹ́ kan bá ń le tó fi eléyìí lẹ̀ kó tó tẹ̀ síbòmí. Kò mọ́ wà ní Ọlọ́run ti ní rárá o, ìgbà tó jẹ́ pé kinní kan kó ń yò kó ń yò láà. Ẹ̀yẹn mọ́ bá di pé ọ̀kan fẹ́ le jù, ibẹ̀ sẹ́rí, kò àsìkí náà kò tí ì dọ́gba jù, tó gbìyànjú o tó tẹsẹ̀ bọ̀ ni kó tó wáṣẹ́ fi kún. Ó yẹ ọ nísìn, ẹ̀sìn Islam la gbogbo àwọn nǹkan yìí kalẹ̀, ẹ̀yin ò gbọ́dọ̀ jókòó lójú kan ṣo kó máa ní rárá o, wọ́n ti fẹ́ kó sàrà wa, wọ́n ti fẹ́ kó zàká wa, wọ́n ti fẹ́ kó báwọn ò bá lọ ṣiṣẹ́, kí wọ́n gbìyànjú, kí wọ́n ṣàjọ, ìwọ lè rí lónìí. Gbẹ̀yìn bàbá wa àti ẹ̀yin ìyá wa, ẹ dákun, gbogbo ohun tá a bá máa fi tọ́ àwọn ọmọ, táwọn ọmọ ò fi yè tí wọ́n fi jẹjú, kó jẹ́ oúnjẹ tó dáa. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu kulu min tayyibati ma razaqnakum. Bó ẹ bá fẹ́ tọ́ àwọn ọmọ yìí tí wọ́n bá fẹ́ yè, tí wọ́n bá fẹ́ yanjú, ẹ gbọ́ dáadáa, ẹ̀yin tẹ́ nígbàgbọ́ òdodo, látara ohun tó dáa ní ẹ máa jẹ́ òun ní ẹ̀nà ẹ̀sìn fẹ́ máa tọ́ àwọn ọmọ. Ẹ̀yin fi owó rìbá, owó jìbìtì, owó gbájúẹ̀ kó fi tọ́ àwọn ọmọ, kó máa sọ pé àwọn ọmọ lágbájá wọ́n sì yàn wọ́n yanjú, ẹ̀san bọ̀ wá kí. Mùsùlùmí ni wọ́n, olùpáyà Ọlọ́run ni wọ́n. Gbogbo ohun tẹ́ bá jẹ, ohun tẹ́ bá mu, ohun tẹ́ bá ní, ohun tẹ́ bá lò, ẹ jẹ́ ó bá òfin Ọlọ́run bá ọba aláàmú, kó jẹ́ ohun gidi tó dáa. Mọ́ wà gbogbo alágbogbo fi ṣiṣẹ́. Ẹ̀sìn Islam kọ̀. Washkuru lillah. Bọ́nà bá wa ṣe ìjẹ́ ẹ̀mú yín nírọ̀rùn ní fàájì, ẹ máa wá dú ọpẹ́ fún Ọlọ́run. In kuntum iyyahu ta'budun. Tó bá ṣe pé Ọlọ́run bá ọba aláàánú ẹ̀ bá ń sìn. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ tọ́ wa, ẹ̀yin ìyá wa tẹ́ tọ́ wa, pẹ̀lú agbára yín, pẹ̀lú ìgbìyànjú yín, àbí Ọlọ́run bá ọba Allah subhanahu wa ta'ala kó bá wa san yín lẹ́san lóore. Gbogbo àwọn ọmọ ẹni kọ̀ọ̀kan wa tí wọ́n ti yè, tí wọ́n yàn, tí wọ́n yanjú, tí wọ́n fi ń yangàn láwùjọ lónìí, Ọlọ́run má fi wá fi pa yín lẹ́kún, kó mọ́ afẹ́yín náà fi bà wá náà nú jẹ́. Gbogbo ohun tí ń jẹ́ òṣì, ìdààmú ni, wàhálà ni, Ọlọ́run kó yọ kó nínú ìgbésí ayé wa. Arísìkí tá a fi rí ọmọ tọ́ tí ó yàn, tí ó yanjú láyé àti lálùkìyàmà, Ọlọ́run kó dalẹ̀ nìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن متين.